Ọmọ Oòduà, ó ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tó lóye Sunday Igboho ń pariwo látijọ́ ìtẹ́nirọ́ ni. Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. This is a strict security alert. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section wípé àwa kọ́ o, àwọn Fúlàní ló fẹ́ bẹ̀rẹ̀ báyìí o. Àwa kọ́, àwọn Fúlàní ló fẹ́ bẹ̀rẹ̀ báyìí. And we are also using this medium to call on the international communities, UNPO, UN, ECO, all these communities, we are calling on you to notify the world wípé àwa kọ́ la fẹ́ bẹ̀rẹ̀ wàhálà o. Àwọn olórí burúkú Fúlàní tó ń pa àwọn èèyàn nílọrin, àti rí nísìnyí pé wọ́n ní àwọn backup tó jiná, àti rí bẹ́ẹ̀. A lè sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ ò gbọ́ ni. Nísìnyí, ẹ wo ohun tó ti ṣẹlẹ̀. Governor Adeleke, wọ́n ti pariwo síta allegedly. Bàbá wa Governor Jackson Adeleke, wọ́n ti pariwo síta. Ẹ gbà mí, máa kó gbàlú lọ́wọ́ mi. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ọmọ Yorùbá, ẹ já lọ dira. Ah, ìwọ tó bá wà nílẹ̀ Yorùbá lè ní tó ì tí ì dira, ikú ti pa ẹ́, òògùn ọmọ ní kọ́ gbé ẹ báyìí, kọ́ ju ẹnu kòtò ló kù. Ẹ jẹ́ ká lọ dira. Mélòó lára Fúlàní? Ah, mélòó lára Fúlàní? Ohun tí wọn ò tó ló ń pera wọn. Àwọn bàbá wa ló ń fìyà jẹ wá. Ẹ kàn imagine, èèyàn kan ṣoṣo, bàbá Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, lọ dìde tán ní gbogbo wọn pa lọ́lọ́ tó ń sá kíjokíjo. Ẹ ní sórí ẹ̀yin Fúlàní. Àwọn retí yín ilẹ̀ Yorùbá, àjẹkẹ́ mọ̀ wípé gbogbo nǹkan tẹ kó dání ẹ̀ tọ́ yìí ni Yorùbá nìkan Ọlọ́run máa ń ṣe oore yẹn fún. Ọmọ Yorùbá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo ní comment section. Ìwọ tó bá lọ́mọ lọ́sùn State, la etí ẹ̀ kò gbọ́. Ìwọ tó bá lọ́mọ tó lọ sí yunifásitì lọ́sùn State, tó lọ sí senior secondary school, tó lọ high school, tó lọ sí crèche, whatsoever, tó lọ́mọ tó ń lọ, ẹ tètè fà wọ́n sábẹ́ báyìí, torí pé kí ni? Àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti allegedly, wọ́n ti pè pàdé láàrin gbogbo wọn, wọ́n sì ti gbéṣẹ́ fáwọn ọmọ wọn. A dẹ̀ gbọ́ pé ibi táwọn èrò bá pọ̀ sí ni wọ́n ti máa operate nínú Ọ̀ṣun State. Ọmọ Yorùbá, ní kíákíá báyìí báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní spread ìròyìn fún gbogbo àwọn èèyàn wa tó wà ní abúlé káàkiri, kí wọ́n mọ̀ wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ń bọ̀ o, torógun ò kì í kólẹ̀ Yorùbá. Gbogbo ẹnu ni mo fi sọ. Àwọn bàbá ńlá bàbá àwọn Fúlàní, wọ́n lè ròyìn nǹkan táwọn bàbá ńlá bàbá wa tó fojú àwọn bàbá wọn rí. Wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kí rẹ̀ tún repeat ni, because we will no longer fold our arms while we are being pied. It is not gonna happen. We are gonna defend ourselves. Bá a ṣe sọ pé 1999 constitution burú tó, kò dáa tó, ó sì recognize self defence. Then what are we talking about? Ọmọ Yorùbá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé enough is enough, enough is enough. We are going to defend ourselves, our properties and our land. A ò ní gba Fúlàní kankan láàyè nílẹ̀ Yorùbá, láti Kwara dé orílẹ̀-èdè Èkó, ìlú Yorùbá. A ní gbà wọ́n láàyè láti ṣorí burúkú mọ́. Gbogbo tí wọ́n ti ṣe sẹ́yìn, a fún wọn kó máa mú lọ. Tó bá tún dánwó ẹ̀wò this time around, wọn ní ṣe bẹ́ẹ̀ mọ́, torí àwọn bàbá wa, wọ́n máa fi ohun tó ń jẹ́ Yorùbá hàn wọ́n. Girigiri kọ́ ló ń pèpè yàn lágbára. Gbogbo tọ́ ìtẹ̀yìn olórí burúkú Fúlàní tẹ̀ ń jiyàn gbé tẹ́ kó dání tó ń jọ yín lójú yìí, tọ́ ìní níwájú àwọn ọmọ Yorùbá. Àwọn ò níbọn, ṣùgbọ́n aláwọn nǹkan tó jẹ́ wípé ó lè jẹ́ kí gbogbo nǹkan tẹ́ kó dání ẹ̀ kó di ike àbí kó di iyẹ̀pẹ̀, kó wọ̀ dànù wọ̀. Gbogbo ọmọ Yorùbá tó bá wà ní anywhere nílẹ̀ Haúsá, ẹ tètè máa bọ̀ nílé báyìí, tàbí kẹ́ sọdá sí neighboring country, bóyá kẹ́ sọdá sí Cameroon tàbí kẹ́ sọdá sí any African country, kẹtì ọkọ sá àsálà fẹ́mi yín ná.
Yà torí pé àwọn Fúlàní náà ti pàṣẹ, wọ́n ti ní kí official page wọn lọ́dẹ̀ sọ wípé gbogbo ọmọ Yorùbá, sorry, gbogbo ọmọ àwọn àìdá Fúlàní ní Haúsá ni o, tó bá wà ní South West tàbí East tàbí South East, pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ̀ nílé báyìí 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 báyìí, kó máa bọ̀ nílé, kó máa dúró síbẹ̀. Gbogbo àdè la mọ̀ wípé táwọn olórí burúkú tó bá ti fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára tí ò dáa, òun ló máa ń pè fún rúpè. Nígbà míì gan, wọ́n á tún máa fi mọ́tò bọ́ọ̀sì, wọ́n á tún máa fi ránṣẹ́ sí wọn láti máa kó wọn wálé. Ọmọ Yorùbá, ẹ ká jára wa níbi tá a bá dé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa Governor Adeleke, torí pé kí ni mo fẹ́ lè sọ pé Governor Adeleke ni the first governor tó máa expose Fúlàní live and direct lójú gbogbo ayé. Látìgbà tí Governor Jackson, ìyẹn bàbá wa Senator Jackson, governor ìpínlẹ̀ Ọ̀ṣun, látìgbà tí wọ́n ti condemn nǹkan táwọn Fúlàní ṣe tó ń pa wá yẹn, àtìgbà yẹn ni wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti take that man out of the way, tàbí kí wọ́n yọ wọ́n bí jìgá, kọ́ impeach wọn tàbí kọ́ vote wọn out. Àtìgbà yẹn ni wọ́n ti ń ṣàwọn pàdé yẹn káàkiri pé wọ́n jẹ́ káwọn wọn operate. Ìgbà tí gómìnà wa ń ṣe ọmọ àlè, wọ́n ń ṣe ọkọ èèyàn ni wọ́n. Ẹ mọ̀ ìdílé tí wọ́n ti jáde ni. Èèló lẹ fẹ́ fún bàbá wa Adélékè? Ẹ ní sùúrù ẹ̀yin Fúlàní. Èèló lẹ fẹ́ fún bàbá wa Adélékè tí wọ́n ní jù bẹ́ẹ̀ lọ? Kò ń ṣe gbogbo èèyàn ló ṣe fowó ra, gbogbo èèyàn kọ́. Àwọn tẹ bá rí tó ń bínú lọ́sùn, àwọn tí wọ́n fẹ́ kí nǹkan, tí wọ́n fẹ́ tẹ̀lé òfin ni, àwọn tí wọ́n respect constitution ni, àwọn tó jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n how ni illegality ni, àwọn ni tó against administration wọn. Mi ì support wọn o, mi ì ṣe olóṣèlú wọn. Nàìjíríà làwa wà fún, ṣùgbọ́n yín ní yín ní kẹ́ni lè ṣe mí. Tabarẹ́ni tó ṣe nǹkan dáadáa, ẹ jẹ́ ká pọ́n lé. Tabarẹ́ni tó hùwà ọmọ ọkọ, ẹ jẹ́ ká pọ́n wọn lé, kó tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ fún wa. Bàbá Governor Adeleke, ọ̀rọ̀ tèmi bẹ́ẹ̀ bá yín sọ̀rọ̀ pọ̀, ẹ jẹ́ kí n mú láti bíbà yìí. Now, Governor Adeleke, nígbà tó rí àwọn Fúlàní kan, they are more than 100, tó bá tiẹ̀ fẹ́ wọ 500 kan, wọ́n pariwo wọn síta, wọ́n fà wọ́n ní DSS lọ́wọ́ torí pé wọ́n fẹ́ kó padà sínú society. Látìgbà yẹn làwọn wèrè ni wọ́n ti ń wá gbogbo ọ̀nà, ṣùgbọ́n àwa wá ń fàsìkò yìí dá yín lójú, bàbá wa Governor Adeleke, wípé mímí kọ́kọ́ ò ní mì yín. Ẹ gbọ́, gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé, a wà lẹ́yìn yín. Ohun tá àrà táwọn Fúlàní bá fẹ́ dá, kọ́ fòkọ̀ níṣó, ọmọ àmọ́ tó ń jẹ́ Yorùbá, wọ́n dẹ̀ mọ̀ wọ́n, wọ́n mọ̀ àwa Yorùbá, kò sí pé wọ́n mọ̀ wá, ṣùgbọ́n wọ́n rí pé àwọn bàbá wa kọ̀ọ̀kan wọ́n ti tẹ̀ wá mọ́lẹ̀ débi pé a fẹ́ dàbí ọ̀lẹ. Àti wá jí padà báyìí o, àti jí o, àti jí o. Ẹni tí ó bá ní nǹkan tó gbójúlé, kó má gbé gẹ̀ẹ́sì o. Tó bá gbé gẹ̀ẹ́sì, á lápá lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ní sóríire. Ẹ wá ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù máwa ọmọ Yorùbá, àwọn ọmọ aládé, àwọn ọmọ ọ̀ní ilẹ̀, àwa tó jẹ́ pọ̀ wá la nílẹ̀. Ẹ wá ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù mọ́ wa. Ẹ wá sílùú wa ilẹ̀ gàrí, ẹ ìbéèjì wa, ẹ ṣe oríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders yín, ẹ̀wọ̀n ló ẹ̀kọ́ wà báyìí. Yáà àtẹ̀yìn àtàwọn tó kọ yín wá, tó kọ yín wọlé, ẹ̀wọ̀n ló, ọgbà ẹ̀wọ̀n ló yẹ kí gbogbo yín wà báyìí. Ó dẹ̀ bá ní kò tí ì bàjẹ́, kò ì pẹ́ jù náà. Bàbá wa Governor Adeleke, ẹ ti gbọ́ formation yìí báyìí nísìnyí pé wọ́n ní lẹ́yìn tó bá kò ká Kwara o, Ọ̀ṣun ló ń bọ̀, tí Ọ̀ṣun State ní border pẹ̀lú ọmọ yẹn ń gbọ́ pẹ̀lú Kwara jàre. So now, ẹ pè àwọn local securities wa, ẹ ra AK-47 tààrà, ẹ dá, ẹ kó fún gbogbo àwọn ọlọ́dẹ wa. Ṣakabùlà tẹ́ ń kó fáwọn àwọn Àgbẹ̀kọ̀yà, vigilante, Hunter Association of Nigeria, Àtàwọn ẹgbẹ́ bẹ́ẹ̀, paramilitary bẹ́ẹ̀ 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 lọ, tó yẹ pé àwọn náà ṣe kí ni, wọ́n lè defend wa lọ́dọ̀ àwọn olórí burúkú yìí tó jẹ́ local securities. Ẹ bá wa kó ìbọn tó nítumọ̀ fún wọn, káwọn terrorists kí wọ́n yé pa àwọn èèyàn wa bí ẹdìyẹ. Ẹ wá dúró èèyàn tó pa ní Kwara State àtẹ̀gò. Funniest part ni pé ó lè jẹ́ ìbọn ẹyọ kan náà fi pa ọkùnrin wọn. Ọmọ Yorùbá, ẹ ká jára wa, ẹ má jà máa tanra wa mọ́. Governor Adeleke, ẹ̀yin fún ara yín mọ̀ wípé ṣakabùlà táwọn vigilante àgbẹ̀kú gbọ́n tó Ìfẹ́lódùn àkàkíkọjú ọmọ Yorùbá, gbogbo ohun táwọn security yìí gbé dání, ṣakabùlà ni tí ò ní ìwúlò kankan. Ó kọ̀ dàbí ìgbà tí wọn bá kàn fẹ́ fi scale wọn lọ ni. Níbi tá a wà lè ní nígbà tí scale wọn, a máa lé wọn padà síbi tí wọ́n ti wá ni. Àwọn bàbá wọn support wọn náà. Tó bá dàbí rọ, ibi tí wọ́n ti ń kọ́ àwọn bàbá wọn bó ṣe ń yìnbọn, ó yá, ẹ wò ó. Tẹ bá rò pé lọ́la ń pa bí wọ́n ti ń kọ́ àwọn èèyàn wọn bó ṣe ń yìnbọn, a máa pè é fún yín nísìnyí, ṣùgbọ́n má bínú, máa yọ sáwọn yòókù, torí tí mi bá yọ ìkànnì tá tí ń ṣe ètò yìí, ó lòdì sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So ẹ̀ kọ̀ máa wò nígbà tí wọ́n bá wo fídíò without sound, torí tí ì bá ṣe bẹ́ẹ̀, wọ́n á lọ fún mi ní problem nísìnyí àbúrò.
Kenan kansilan Makera jihar ta suke.
Ṣé Ẹgbẹ́ màálù ẹ̀ padà sí kẹ́kẹ́ ní ọ̀pọ̀ nílùú tọkọ ìmọ̀kànlá. Ọ̀rẹ́ dára gan. Ṣe kẹ́ lè mọ̀ pé àwọn ti múra lẹ̀. Àwa Yorùbá là ń gọra wa. Àwa ni ẹ̀yin bàbá wa, ẹ sowọ́pọ̀ pẹ̀lú bàbá olóyè Sunday Igboho. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti sowọ́pọ̀ pẹ̀lú òyìnbó, ẹ ká túbọ̀ sowọ́pọ̀. So fún ìdí èyí, bàbá gómìnà Adeleke, ẹ bá wá AK-47, ẹ bá kó fáwọn local security wa. Àwọn ọdẹ ìbílẹ̀ nìkan ni wọ́n lè kápá àwọn arábí yìí. Ẹ wá dúnyàn tí wọ́n ti kó, wọ́n ti kó àmì lọ, wọ́n ti kó gbá lọ, òkú lẹ́lẹ́jà ń tà. Ọlọ́run, ẹ bá pe àwọn local securities, kẹ fún wọn lọ́kadà, kẹ fún wọn ní Hilux, kẹ fún wọn ní AK-47, kẹ dẹ̀ fún wọn ní ẹ̀pà, more than enough bullet. Ẹ máa rí i pé ẹ ní gbọ́dọ̀ tó ń jẹ́ Fúlàní mọ́, ó jíyàn gbòó nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, kó tó di pé màá bọ́ sí ìpele kejì, ẹ jẹ́ a sáré dẹ̀ ka olówó ọjà ká dókè ọ̀hún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Are you in Oshogbo and looking for Jenny Oriflame products? Or maybe you are ready to start earning with Oriflame but don't know where to begin. Worry no more, because Annie B Beauty Empire has got you covered. Annie B is your one-stop shop for everything Oriflame. From skincare to fragrance to wellness, she has it all in stock, ready for both retail and bulk buyers. But that's not all. Annie B is more than just a vendor. She's a certified Oriflame director. She's passionate about helping others succeed too. If you ever dream Of making money through Oriflame. She offers a comprehensive training system, step-by-step guidance, products knowledge, marketing strategy, and everything you need to grow your Oriflame business. Whether you are a user, a bulk buyer, or ready to become a partner, Anibi Beauty is your plug. Visit them today at Kade Shopping Complex Estate, Oshogbo, or send a message to get started on your journey with Oriflame.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí tí wọ́n pè é. Ẹni tó bá fẹ́ ṣe òkútajà, awọ́rò, àfàrò, ó fẹ́ gba àwọn ìgbélu, anything tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ mọ̀ pé spirituality lè ṣe, ẹ pé bàbá wa Máyégún. Nọ́mbà wọn nìyẹn. Ẹ̀yin tó wà lẹ́pẹ́ ní tradomedical challenge, bóyá low sperm count, arthritis, àwọn nǹkan bẹ́ẹ̀ ń ṣá, iṣẹ́ tí wọ́n nìyẹn. Àti ẹni tí ó ní kidney problem tó lo Láàólà Bitter Tea tó wá ṣe ìdúpẹ́ yá odò àgbà kò ní gbọ́dọ̀ o. Now, ẹ ká bọ́ síbi tá à ń lọ tẹ́lẹ̀.